اهدنا الصراط المستقيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Ọ̀nà òdodo ní àkọ́tún ètò nínú ẹ̀sìn Islam tí yóò máa kọ́ni nípa ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìyẹn ìmọ̀ nípa ọ̀rọ̀ tó ń bá ìgbà mu nínú ẹ̀sìn Islam, ìwà ọmọlúàbí, ìgbé ayé ìrọ̀rùn àti ọ̀nà òdodo tí ó lè là wá nínú àánú. Ètò ọ̀nà òdodo yìí ni Ustaz Abdulgani Salawudeen, Imam Olórí Sábìtì Adẹnugba Mosque, Abobi, Àgọ́ Ìwòye yóò máa ṣe ìtúkọ̀ rẹ̀, lẹ́yìn tí aláyélúwà His Royal Highness Ọba Dr. Abdulrasaq Adesina Adenugba, ọkọ̀kọ̀dánà méjì méjì ẹkùn èrìgbà ìbùmọ̀wé Àgọ́ Ìwòye yóò máa ṣe onígbọ̀wọ́ rẹ̀ nírántí àwọn òbí rẹ̀ méjèèjì, Ọmọọba Dìísù Adéyẹmí Adẹnugba àti Olórí Sábìtì Adéọlá Adẹnugba. Ètò yìí ni yóò máa wáyé sójú amóhùnmáwòrán yín ní gbogbo ọjọ́ Jímọ̀ lágogo 6 ìrọ̀lẹ́ sí agogo 6:30 láti ilé iṣẹ́ wa NTA Ìjẹ̀bú Òde. Ẹ tún lè máa rí wa wò lórí àwọn ẹ̀rọ ayélujára wa káàkiri bíi Facebook, YouTube àti orí TikTok. Ọ̀nà òdodo, ọ̀nà òdodo, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, kọ́ni nímọ̀, kọ́ni lóye àti àkíyèsí nípa ọ̀rọ̀ tó bá ìgbà mu nínú ẹ̀sìn Islam.
المغضوب عليهم ولا الضالين.